Never die. She be the woman of my life, woman of my life, 'cause no be lie. I feel alright
Whenever she's by my side.
I'm proud to be a Mr. Right, 'cause she's gonna be my bride. I lay up so I can watch her take the lead role. You know.
On our wedding day,
Àgbẹ̀ṣulẹ̀ náà,
afọ́ lórúkà.
Gbogbo àwọn ìdílé.
This time around, ọmọ sẹ́kọ̀ọ́
You I go marry.
Aya wa ni, Ìyàwó wa ni,
You go be the glory. You I go marry.
Aya wa.
Aya wa. I know she's the right woman for me. I believe she'll be there whenever I need. It was unnecessary to help her she be. She's my angel, let me be the fool. As a princess, she's ready to be my boo. Love what it is, me and my chicken and I want it. Love what it is, everything sele we go dele, na pity. Love what it is, that thing called love, one of the 50. You dey do me any day, make you dey there together. We're meant to be forever. Èkùrọ́
Alábàákú ẹwà.
On our wedding day, Àgbẹ̀ṣulẹ̀ náà,
Afọ́ lórúkà.
Gbogbo àwọn ìsídèlè.
This time around,
Ọmọ sẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Na you I go marry.
Aya wa ni, Ìyàwó wa ni,
You go be the glory. Na you I go marry.
Aya wa.
Aya wa. Òjò ìfẹ́
bá ti rọ̀
lé ẹ lórí. Kélébé kélébé ló máa ma ṣe bí ìtàwíjì.
Ìfẹ́ àgbọ̀kàn rẹ̀ sọ
bí ẹni tó síwìn.
Kò sóhun tó bí rẹ̀ máa sọ
tó lè wọ̀ ẹ́ létí.
You can ask
Fadékẹ́mi àti which level ó ṣe rí.
Àkànkẹ́ ní nǹkan. She gets down calling me. Wákàtí wákàtí ló máa fi ń pè mí. Ẹ má bá mi yọ ọmọ mi ọmọ yẹn.
Ọ̀nà wa wedding day.
Ooo, abọ́nà ọlọ́kà. This time around, ọmọ ṣe ń tó bẹ́ẹ̀. Ayé Aya wa ni.
I go marry. You go be glory. Ìyàwó wa ni.
Àkókò. Ọ̀nà àtà lágbà wọlé lónìí. N ò tiẹ̀ rántí gẹ́fìlà. Mo sórílẹ̀ kodoro, ó dà bẹ́ẹ̀. N ò tún lo headphone, ẹ̀rí pọ́ tún yàtọ̀ lọ́nà lónìí. Orin ìfẹ́ la gbé wọlé o, orin ìfẹ́ la fi wọlé, ó kọjá bìkíáfù. Ìfẹ́ ló lè sólé ayé ró ẹ. Ìfẹ́ ńgbà tó bèrè lọ́wọ́ Jésù, wọ́n ní kí ló fi kínní? Ó ní fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ìfẹ́ náà ni wọ́n ní nítorí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan yóò fún ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ má bàa ṣe gbé kó lè níyà nípẹ̀kun. Ìfẹ́ náà ni. Lónìí ó máa ṣe àpórípórípórípórípórípó love lágbé wọlé ó dà ó fi iná ṣeré. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín o. Ṣọwọ́yà tòní ló tún lórí ètò gbàgà. Bàbá wa Edward Sẹ́nuòkè, bàbá pòfẹ́sọ̀, mórí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Pòfẹ́sọ̀ Edward Sẹ́nuòkè, bàbá, mórí yín. Adédìran Fibian Adébísí, Adédìran Fibian Adébísí, mórí yín o, ẹ kú àbọ̀. Olúwafẹ́mi Oṣùọ́lálé OOI, mórí yín o, ẹ kú àbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, ṣáàfíà lẹ́wà, ẹ kú àbọ̀ o. Tí mo Olúpọ̀nà, mo mọ̀ rẹ́yìn náà.
Ẹ kú àbọ̀. Ètò wa, ètò yín ló tún wọlé o, òun ló tún dọ̀ atẹ́gùn láàmú. Ṣọwọ́ yàrá láti Dayo Agboola Rédíò TV. Tó bá yẹ pé ẹsẹ̀ ń wọlé ni, Ṣọwọ́ yá lẹ́tò tó ń lù ògbóró pa báyìí lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ìwọ tó o bá gbọ́ o ti gbé tó. Maryland làwa fi kalẹ̀ sí o. Bàbá ló ń tàbí yíyá studio láti ń bí live to the world. Maryland wà nínú ìpínlẹ̀ ẹ, ó wà nínú orílẹ̀-èdè Maryland, ó wà lórílẹ̀-èdè USA. Gloria Shuaibu, mo kí yín o, ẹ kú àbọ̀. Mo kí ògbó yín, ẹ kú múra ọdún. Mo ní orin ìfẹ́ la gbé wọlé lónìí. Ọ̀rọ̀ fẹ́ kàbìtì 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 ní yẹ́sìkẹ́. Ẹ kú àbọ̀.
In any kind of weather. See, I no dey joke, oh. Say na true I dey talk, oh, na true I dey talk, oh. My friends they ask me say, "Oh boy, what is the matter?" Me I dey tell them say, you dey make my head scatter. See, I used to lie to myself that I'll always be a player. But since I set my eyes on you, omo, you don make me fall in love. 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 You don make me fall.
Síìmù Olúpọ̀nà, mo kí yín o, wọ́n ní Merry Christmas. Ẹ wò ó, Christmas ti wọlé dé. Ruth Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, wọ́n ní ṣọ́wọ́ yá lẹ́tọ̀, ètò ní ṣọ́wọ́ yá. Well done sir, ẹ ṣé. Adébísí Vivian Adébísí Adédìran, mo rí yín o, wọ́n ní ẹ kú ètò. Ó ṣe kí ni ó máa ṣá poríporì lónìí. Ọ̀rọ̀ ọ̀fẹ́ la gbé wá. Ìfẹ́ ó kọjá bẹ́ẹ̀. Ọmọ yìí don make me fall in love. Elizabeth Johnson, mo rí yín o. Elizabeth Johnson, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ètò wa, ètò yín ni Ìṣọwọ́ yàrá o. How are you? Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ ẹ ẹ ẹ a a a o o o. Ẹ mama, ẹ mama. O. O. Ah. Eh, eh. Fall in love. Olómàrònú rèé pẹ̀lú bàbá wa Fọ́lì Pẹpẹrẹpẹ. Wọ́n ní olómàrònú. Tí mo lúpọ̀nà ó ní love in paradise ló bá dé, ìfẹ́ kọjá bí kíáfù.
Ẹnu kò lè sọ tán.
Ẹ wò ó, kí ló gbélé ìwá lónìí? Mo mọ̀ ń wo orí Facebook ni. Mo wá rí ọkùnrin kan, mi rò kó ga ju ẹsẹ̀ bàtà 2 lọ. Òun àti ìyàwó rẹ̀ wọ́n ń ṣe ìgbéyàwó. Ọ̀rọ̀ tárábìnrin wa sọ olówó lórí. Ó lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wò ó pé arákùnrin yẹn ò lè ríyàwó, ṣùgbọ́n òun fẹ́ràn rẹ̀ lòún ṣe fẹ́, òun fẹ́ tinútinú ni. Ó ní tóun bá ń lọ nígboro, òun á máa di ọkọ òun mú. Àwọn èèyàn á máa fò ṣe ẹ̀yẹ́ pọ́kọ̀ òun kúrú. Ó ní tí wọ́n náà sọ yẹn o, òun nífẹ̀ẹ́ rẹ̀ ni. Ó kọjá bẹ́ẹ̀. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n láwọn expect Christmas present àwọn. Ẹ gbogbo yẹn, ẹ máa fètò, ẹ máa fẹ̀bùn ránṣẹ́ sílé agodo wa, ẹ máa fẹ̀bùn Christmas ránṣẹ́. Adébísí bíbí Adébísí Adédìran, ó ní Merry Christmas to you. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọdún tí wà nílẹ̀ náà nu.
Bèbí mi o,
Bàbá wa Fólí Pèpèrèpè, bàbá wa Fọlọ́runṣọ́, wọ́n nílé ayé yìí wọ́n lábàá àfọwọ́fà sílẹ̀ ni òlómọ̀rònú ọ̀làbọ̀wá dáa. Tí mo lúpọ̀nà ó ní Baltimore ń rock vibe yẹn, Baltimore rocking the vibe, ó kọjá bìkíáfù. Mo ní Kérésìmesì ó ti wọlé, mo lu àtòyìnbó àti Yorùbá mo lẹ̀ pọ̀ ni. Kérésìmesì ó ti wọlé. Ẹ̀yin tí ẹ fẹ́ fẹ̀bùn ránṣẹ́ sílé agodo wa, ẹ máa fi ránṣẹ́ o. Ẹ mú gbàgbé pé iléeṣẹ́ wa ẹ organize ètò kan tó pè ní Night of 1,000 Places, àṣálẹ́ 1,000 ìyìn, àṣálẹ́ 1,000 ìyìn, àṣálẹ́ 1,000 ìyìn, níbi tí a ti máa fi orin yìn bàbá lógo. Father Christmas ń bọ̀ ńbẹ̀ o. Ẹ̀bùn wà fún ọmọdé, ẹ̀bùn wà fún àgbàlagbà. Gbogbo olórin tó wà ní Maryland náà bọ̀ ńbẹ̀, àwọn olórin ẹ̀mí, àwọn olórin jàkànjàkàn, wọn náà bọ̀ ńbẹ̀. Tí wọn náà bá fẹ́ kọrin, máa bọ̀ o. Ìyìn 1,000 la gbúdọ̀ fún Ọlọ́run lọ́jọ́ yìí, 1,000 ìyìn. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun bàbá wa. Davido ń gbọ́ kí lórí sọ sí ọ̀rọ̀ ìfẹ́ náà ni, ọ̀rọ̀ ìfẹ́ náà ni.
Yeah, when I look into your eyes, you're a blessing in disguise. Yeah, you make me wanna do the roses.
Whoa.
And I love the way you smile while I give it to you nice. Yeah, hold your hands on everybody. When I'm with you, you give me this.
Ajia táwa kálítù yẹ̀kínní, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa rántí pé Sátidé tó ń bọ̀, kí ètò ọ̀sẹ̀ yìí o, on the 15, Sátidé ọjọ́ 11 òní àbọ̀jọ́ 12 ni ọjọ́ yẹn ní Night of 1,000 Places o. Ẹ wò ó, ẹ̀yin tí ẹ bá rò pé ẹ fẹ́ fún àwọn ọmọdé lẹ́bùn, ẹ kó ẹ̀bùn yẹn náà wá sílé iṣẹ́ wa o. Ẹ pè mí lẹ́yìn ètò. Àwọn ẹ̀bùn yìí la máa tòjọ́ tá a máa fáwọn ọmọ fún Father Christmas. Kódà àwọn àgbàlagbà gan máa gbẹ̀bùn. Ẹ nídìí àti mówó wá o. Tó bá jówó lẹ́fẹ́ mú wá ká fi rà á, ó wà ókè. Tó bá yẹ pé present lẹ́fẹ́ lọ rà, ẹ lọ sí store kẹ́ ẹ ra ẹ̀bùn yẹn, kẹ́ ẹ kó wá, á lè pack ẹ̀, Father Christmas á lè fáwọn èèyàn. Oríṣiríṣi ẹ̀bùn lẹ lè mú wá o, àti tọmọdé àti tàgbàlagbà. Ọ̀nà tẹ́ lè gbà ràn wá lọ́wọ́ nìyẹn. Àní kẹ́ ẹ mówó wá, ṣùgbọ́n tó bá wù yín láti mówó wá, ẹ mú wá. Iṣẹ́ tọ́lọ̀ ń gbélé wa lọ́wọ́ ni, a sì wò pé ó yẹ káyè kó lè ràn wá lọ́wọ́. Mọ́mí wa Tọ́lá Olùkọ́ Ọ̀ṣọ́bùkọ́lá, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yàrá, mo ní gbogbo wa kú múra Christmas. Mo ní ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí gbọ́ tá a ti sọ fún yín, Night of 1,000 Places, àṣálẹ́ 1,000 ìyìn, ibi tá a ti máa yin bàbá God, tá a ti máa forin yin bàbá God ní o. Night of 1,000 Places, Saturday on the 15th ni. Ẹ wò ó, gbogbo olórin Maryland ló ń bọ̀ ńbẹ̀. A kàn fún yín àwọn díẹ̀ sórí poster báyìí ni, confam ni o, wọ́n láwọn ń bọ̀, confam. Àwọn tẹ́ ìrorúkọ wọn bẹ̀ náà, wọn náà ń bọ̀. Òótọ́ lọ́nà máa ṣe lọ́dọọdún ni. Ẹ̀yin tí ẹ bá ní ẹ̀bùn tẹ́ fẹ́ fáwọn ọmọdé, ẹ jọ̀ọ́ ẹ kó wá. Ẹ bójú owó lẹ́yìn fi ránṣẹ́ sí wa, ẹ mú wá. A máa fi rẹ̀ bùn fún àwọn ọmọ kí Father Kérésì ó lè fún wọn ni. Màmá Ro Fáṣọlá, mo rí yín o, ẹ ṣé, ẹ kú iṣẹ́ Olúwa. Ẹ gbogbo ẹ̀ tẹ́ ń wò wá bí ipa ń tọrọ owó o, afẹ́kẹ́ ràn wá lọ́wọ́ lórí iṣẹ́ àti fáwọn ọmọ wa ní ẹ̀bùn. Father Christmas ni ó máa há ẹ̀bùn fọmọdé àti fàgbàlagbà ní ọjọ́ Sátidé, ọjọ́ Sátidé tó kí Sátidé eléyìí, Sátidé tó ń bọ̀ lẹ́yìn ní on the 15th ni. Ẹjẹ́ àpàdé, ẹjẹ́ àpàdé. Máa ṣe announcement yìí bẹ́ẹ̀ tó bá ti ṣe ń lọ. Mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá lẹ́ẹ̀kan sí i. Èkùrọ́ lalábàákú ẹ̀wà. Mahogany Deruso, I can see you. Mahogany Deruso, I can see you. Welcome to the show. God bless you. Yeah. Ìfẹ́ bí eji òwúrọ̀. Mo ní ìfẹ́ la mú jáde lónìí. Ànígbà mo wo ní Facebook, fọ́tò lásán kọ́ o, fídíò ni wọ́n send. Arákùnrin yìí bóyá kúrú tó bí ẹsẹ̀ bàtà 2 ni, ó sì fẹ́ ọmọge rọ̀bọ̀dọ̀.
Wọ́n jọ ṣe ìgbéyàwó, ó sì dúró tì í. Kí ló dé? Arábìnrin ó ní òun ò dúró tówó ẹ̀. Ó ní yàrá kan lọkọ òun gbé. Ó ní kò lówó lọ́wọ́. Ó ní ṣùgbọ́n òun nífẹ̀ẹ́ rẹ̀, òun sì fẹ́ tọ́jú rẹ̀.
Látàgbàlá Elédùmarè ló ti ṣe wá.
Bẹ́ẹ̀ ni o.
Ìfẹ́ tó tòrò mi ní.
Ìfẹ́ tó tòrò mínímíní. Sábà àwọn ayé kankan ò lè bàjẹ́ láyé.
Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣe tán. Ìfẹ́ bí èjì òwúrọ̀.
Alhaji Kágò, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò.
Ló ti ṣe wá.
Ṣọwọ́ yàrá láti Dayo Agboola Rédíò TV. Ṣálàáfíà lẹwà, bó oníṣẹ́ wa? A kú múra ọdún Kírísímàsì. Mo ní ètò kan wà tí iléeṣẹ́ ìgbé kalẹ̀, Sátọ̀dé ọjọ́ 15 oṣù táwa nú ẹ̀ yìí ni o. Fada Christmas ń bọ̀, ó máa fún tọmọdé tàgbà, ó máa fún wọn lẹ́bùn. Ọ̀fẹ́ ni, ọ̀fẹ́ lẹ máa wọlé, ọ̀fẹ́ lẹ máa jẹun, ọ̀fẹ́ lẹ máa mú ohun mímu, ọ̀fẹ́ ni owó ìwòran. Àwọn olórin gbogbo Maryland ló ń bọ̀, olórin ẹ̀mí. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí, ẹ kàn sí mi, ẹ kàn sí mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun tẹ́ ẹ ní láti ṣe náà ni pé bóyá kẹ́ ẹ rẹ̀ bùn wá fúnra yín, ẹ á bá yín gbé fún Fada Christmas, á gbé fáwọn ọmọ. Bóyá kẹ́ ẹ mówó wá, á fi rẹ̀ bùn, á gbé fún Fada Christmas, á gbé fáwọn ọmọ. Owó yìí kì í ọ̀dọ̀ wa ló ń bọ̀ o, Dayọ̀ Agboola Rédíò TV kan ló ń bọ̀ o. A máa fi ra ẹ̀bùn fáwọn èèyàn, a lè máa pín níjọ́ yìí ni. Òun náà là ń sọ pé ẹ lè ra ẹ̀bùn wá fúnra yín, ẹ lọ sí store, ẹ ra ẹ̀bùn tó wù yín, ẹ rà wá, ẹ kó wá. A máa gbé fún Fada Christmas tó ti wà ní, ó ti wà Róòmù báyìí, ó máa dé sọ́dọ̀ wa. A máa kó Fada Christmas, a lè ha fáwọn èèyàn. Ọ̀fẹ́ ní gbogbo ẹ̀. Àgbowó Fada Christmas lọ́wọ́ ẹnikẹ́ni, àgbowó lọ́wọ́ ọmọdé, àgbowó lọ́wọ́ àgbàlagbà. Ẹ tó bá ń bọ̀, ọ̀fẹ́ ni. Ẹ máa bọ̀, ẹ wá gbórin lọ́fẹ̀ẹ́, ẹ wá jẹun lọ́fẹ̀ẹ́, ẹ wá gbomi mímu lọ́fẹ̀ẹ́, ẹ wá gbórin túnṣe lọ́fẹ̀ẹ́, ẹ wá gba ẹ̀bùn lọ́wọ́ Fada Christmas lọ́fẹ̀ẹ́, tọmọdé tàgbà. Ẹ onílànà sọ fáwọn èèyàn pé ẹ bá fẹ́ sponsor ẹ, Alhaji Kago, ẹ̀ ń gbọ́ mi o. Àwọn èèyàn tó bá fẹ́ sponsor ẹ̀, gbogbo ẹ̀ tẹ́ fẹ́ sponsor ẹ̀, ajé àá táwa kálítù, ẹ bàbá wa Professor Edward Seni, ẹ fẹ́ sponsor ẹ̀, ẹ jẹ́ àmọ̀, ẹ kàn sí wa, ẹ lè pè mí lórí aago 443-760-8578. Ẹ pè mí lẹ́yìn ètò, ẹ pè mí lẹ́yìn ètò. Ẹ tó bá yí débi tí mo ti ṣe advertisement, màá ṣe advertisement ètò náà, màá ṣe advertisement program náà. Ẹ ṣeun. Ó táfà lónìí, ọ̀rọ̀ ìfẹ́ ni. Mo ní mo wo orí Facebook, mo rí arákùnrin yẹn, kò ga ju ẹsẹ̀ bàtà 2 báyìí. Ee, Mr John náà pé ó kọrin Yorùbá ni. Ìyàwó tó sì wá rè fẹ́, ìyàwó ẹ̀ ga dáadáa, ọmọge rọ̀gbọ̀dọ̀. Ó lọ́kọ̀ òun ò lówó lọ́wọ́, ó lọ́kọ̀ òun ó ní yàrá kan ló ń gbé, kò ní kẹ̀kẹ́ gan dánwò, ṣùgbọ́n òun nífẹ̀ẹ́ sí i. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ bí èjì òwúrọ̀. Dẹ́mídọ́kọ̀ Dútáyọ̀, mo rí yín o. Dẹ́mídọ́kọ̀ Dútáyọ̀, ẹ kú àbọ̀. Alhaji Kago, wọ́n ní good afternoon sir, mo rí yín, God bless you.
A máa bímọ lémọ, a máa ṣayọ̀ máyọ̀, a máa ṣọlá mọ́lá, káṣàmúfẹ́ Elédùmarè ṣe láì ṣe tán. Ìfẹ́ bí èjì òwúrọ̀, látàgbàlá Elédùmarè ló ti ṣe wá. Ìfẹ́ tó tòrò mínímíní, dábàá wọn ayé kan ò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láì ṣe tán. Gbàmọ̀ràn mi, olólùfẹ́ mi.
Dádì wa, Grandpa Dr.
Ìrànlọ́wọ́ la fi ní ṣe
Isaac Olúfẹ́mi Ayẹni, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣáláfíà lẹ́wàsà, ẹ kú ọjọ́ òbí tẹ́ ẹ ṣe láìpẹ́. Ẹ akínyín bàbá wa Dr. Ayẹni, ẹ kú àbọ̀ sórí ètò. Dayọ̀ Agboola Rédíò TV náà láwà. Ẹ ṣé wọ́n yálẹ̀ ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́? Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ lọ download rédíò app wa òde bá ti download ẹ, ẹ lọ download ẹ. Ẹ lọ lórí Google Play Store, ẹ máa rí Dayọ̀ Agboola rédíò, ẹ download ẹ. Ẹ pàdé wa lórí YouTube, ẹ tap Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa pàdé wa. Ìfẹ́ là ń yẹ̀wò lónìí, ìfẹ́.
Ẹ wò ó, tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, orí ètò Ṣọ́wọ́nyá náà la wà o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ̀yin tí ẹ wà lórí Sami Dayọ̀ Agboola, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ̀yin tó ipò ní baba ló ń tàlẹ̀ wà, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ̀yin tí ẹ wà lórí Dayọ̀ Agbo Media, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ̀yin tó yẹ pé Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ̀yin tí ẹ ń gbọ́ wa lórí rédíò wa, mo kí yín o, ẹ kú kalẹ̀. Ẹ̀yin tí ẹ dẹ̀ ń wò wá lórí YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí, bó o ní iṣẹ́ wa ai Ṣọwọ́nyá lètò tó ń lọ lọ́wọ́. Mo ní ọ̀rọ̀ fẹ́, ọ̀rọ̀ fẹ́, ọ̀rọ̀ fẹ́ là ń dánwò lónìí. Bàbá wa Elijah Kúmúyì, mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ọ̀rọ̀ fẹ́ là ń gbéyẹ̀wò orí Facebook lónìí ni mo ti rí Mr John, kò ga ju ẹsẹ̀ bàtà 2 lọ, ó sì fẹ́ yàwó rọ̀gbọ̀dọ̀ tójú gúnrégé. Wọ́n ṣe márèjì, ayé gbọ́ ọ̀run mọ̀. Ńgbà tó wá bí ìyàwó ẹ̀ pé kí ló dé tó fẹ́ràn arákùnrin yìí, ó ní kò lówó, kò ní kẹ̀kẹ́, kódà yàrá kan ló ń gbé, ṣùgbọ́n òun nífẹ̀ẹ́ rẹ̀, òun nífẹ̀ẹ́ rẹ̀. Ṣé ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni òkú lọ́ ni ògá ni ògé lápá ni òkúrú ni òṣè tó yẹ pé àwọn obìnrin á ní àwọn ò lè fẹ́ràn àwọn yẹn. Ọlọ́mọdé ọfọkọ rẹ ṣe boyfriend. Bàbá wa Chief Rotimi William Fàdójú, mo rí yín o, ẹ kú àbọ̀. Yes, Ṣọwọ́nyá lètò tó ń lọ lọ́wọ́ láti ilé àgọ́dọ̀ wa Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọwọ́nyá lètò tẹ́ ẹ fẹ́ gbọ́. Ẹ̀já sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa. Mo lọ́rọ̀ tá a mú yẹ̀wò lónìí, ìfẹ́ ni. Ṣé ìfẹ́ gidi ṣì wà nílé ayé? Bẹ́ẹ̀ ni wọ́n ló wà. Jòjò dédé dédé yòó.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, Ní bàbá o.
Bàbá nìyẹn.
Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ lẹ́nu ìyàwó.
Bẹ́ẹ̀ ni mo sọ, kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta.
Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few.
Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òkè akátàkìtì àtó bàbá wọ́n pẹ̀ nìkan ní bàbá, yes.
Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lọ́wọ́ ọjà kájé bugbájẹ́ kájé olówó ọjà tàbí ohunkóhun ẹ̀pẹ̀ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn polówó ọjà kájé bugbájẹ́. Nínú ọdún tí bẹ́ẹ̀ láyé ti kérésì ló yàtọ̀, ó gbádùn alárinrin.
Kó tó di pé mo kán lu agbami Kérésìmesì, mo lórí ètò wa, ètò yín ni Ṣọwọ́nyálẹ̀ wa o. Ìgbà tá a wọ yàrá àkéde, aráwọn èèyàn wa wọ́n wọlé sórí ètò. Ẹ rò pé mi ò ní pè yín ni máa pè é. Ẹ má worry, you are in a good hand. Mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Fúnmilọ́lá Adétúndìmú, ọmọ Rúṣàwẹ̀, ọmọ Adédèjì, ọmọ Ọ̀ṣọ́bù, ọmọ Lúlẹ̀ṣà. Ìyá ó pé 50 years, bóyá jẹ tàbí jẹrin ni màmá pé àbúrò mi náà ni, àbúrò mi náà ni. Fúnmilọ́lá Adétúndìmú, aya pásítọ̀, bó o ní? Happy birthday o, happy birthday in arrears. Ó ti ṣe birthday yẹn kọjá lọ́sẹ̀ tó kọjá. Ó ṣe birthday. Ó ní, "I am still waiting for my birthday wishes from you," torí pé òyọjú náà ni òjá pè ẹ́. Ẹni tí ò bá sí ilé ara rẹ̀ ń bí kan. Ó ní play birthday song, máa play ẹ̀, wọ́n fọkàn balẹ̀ fọwọ́nú. Táíwò Ṣọláyè iyọ̀lọ́mọ presenter, àwọn presenter tó kójú owó, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò, bó o ní? Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, wọ́n ní today is Mrs Ọ̀ṣọ́ son, ìyẹn Tolú Ọ̀ṣọ́. Wọ́n lòun ló pé ọmọ ọdún 23. Wọ́n ní ká kí, a máa kí, a máa kí, a máa kí. Mo kẹ́ tiẹ̀ à ń bolo wá sá lọ báyìí. Ẹ má bínú o, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń èdè, ń bọ̀, ń bọ̀. Mercy Nnamdi Gbẹ̀ngà Ṣówùmí, màmá wípé ọmọ Ìgbò tó fẹ́ Yorùbá, ẹ kú àbọ̀ sórí ètò, bó ni? Ó ní ẹ kú ètò ẹ̀gbọ́n, ètò lágbà ni. Fúnmilọ́lá Adétúndìmú, ó ní èmi lòún ké sí yẹn, ò tún gbọ́, ò gbọ́ Jẹ̀ṣà mọ́. Èmi lomi ké sí ni, èmi lomi pè ní, ó yẹ kó sọ bẹ́ẹ̀ ni. Èmi lomi ké sí. Ókè náà, kí ló yẹ kí ni? Ó ṣá prápra, ó ṣá prápra, ó kọjá bẹ́ẹ̀. Yes, lẹ́yìn orin kérésì yìí, mo máa gbé orin ọjọ́ ìbí sí orin ọjọ́ ìbí tá a ti máa wish Fúnmilọ́lá Adétúndìmú, ọmọ Ríṣàwẹ̀, ọmọ Ọ̀ṣọ́bù lárẹ́lẹ́ṣà, ẹ̀ máa ọmọ Adédèjì. A máa wish ẹ happy 50th birthday, golden jubilee ní, golden jubilee, 50th birthday. A máa kí bákan náà, a máa kí Tolú Ọ̀ṣọ́, òun náà pé ọdún 23. Ẹ̀mú ẹ ká gbọ́ orin kérésì náà ni. Bó ṣe wá ń lọ yẹn, bó ṣe wá ń lọ yẹn, àsìkò tó yẹ ká gbé sí náà rèé. Ẹ wo, ẹ wo, night of 1,000 praises, night of 1,000 praises, àṣálẹ́ 1,000 ìyìn.
Samis Dayo Agboola àti Diamond Production, àwọn náà gbé jáde o. Ètò yìí wà láti ṣe láti kọrin pọ̀pọ̀ ṣìnṣìn ọdún kérésì ni. Ìwọ tó fẹ́ kọrin Christmas carol, máa bọ̀ o. Ìwọ tó yẹ pé instrument ló mọ̀ ń play, máa bọ̀. Ìwọ tó fẹ́ jójó Christmas carol, máa bọ̀. Afẹ́ gbogbo yín kẹ́ ẹ wọ aṣọ Father Christmas yín, ẹ wọ aṣọ carol yín, ẹ wọ̀ wá. Ó máa latọ̀bọ̀gì lọ́jọ́ yìí, ọjọ́ Sátidé, ọjọ́ 15 oṣù kejìlá yìí ni o. Bí ọjọ́ 12 sísìn. Venue is 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Aago 4 la máa bẹ̀rẹ̀. Ẹ wo àwọn olórin jàǹkànjàǹkàn, àwọn olórin tó wà ní Maryland náà ń bọ̀ yìí o. Tẹ́ ẹ bá wò ó láti ibẹ̀ yẹn, ẹ máa rí Speechless, ó ń bọ̀ ńbẹ̀. Máyọ̀wá ọjọ́ ọmọ, ó bọ̀ ń bọ̀. Tèmítọ́pẹ́ Òyewọlé, ó ń bọ̀ o. Tósìn Adú, ó ń bọ̀ ńbẹ̀. Mariel Adéwóyè, ó ń bọ̀ ńbẹ̀. Abímbọ́lá Charles, ó ń bọ̀ ńbẹ̀. Rútù Àpáta, ó ń bọ̀ ńbẹ̀. Fẹ́mi Ìbídàpọ̀, ó ń bọ̀ ńbẹ̀. Miracle Praise, ó ń bọ̀ ńbẹ̀, àtàwọn olórin lóríṣiríṣi. Ẹ wo ọjọ́ yìí, Father Christmas máa fún àtọmọdé àti àgbàlagbà, ó máa fún wọn lẹ́bùn. Ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ni. Ohun jíjẹ ọ̀fẹ́ ni, ohun mímu ọ̀fẹ́ ni, ijó tẹ́ fẹ́ jó ọ̀fẹ́ ni, orin tẹ́ fẹ́ gbọ́ ọ̀fẹ́ ni. Ẹ̀yẹ ṣáà máa bọ̀. Tó bá wù yín, ẹ mówó dání. Tó bá wù yín, ẹ mówó dání. Àgbà owó wọlé, àgbà ticket. Tẹ́ ẹ bá fẹ́ fún wa donation, ẹ máa mú bọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ fún wa ní offering, ẹ máa mú bọ̀. Ẹ̀yin lẹ́mọ̀. Ṣùgbọ́n mo advice pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ran ètò yìí lọ́wọ́, ẹ wo àwọn tó power ẹ̀ rèé. Àwọn iléeṣẹ́ márùn-ún yìí náà power ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin náà lè join àwọn tó fẹ́ power ẹ̀ o. Ẹ lè join àwọn tó sponsor ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kò tí ì pẹ́ jù, a máa bẹ̀rẹ̀ sí ní gbé orúkọ yín jáde lórí rédíò wa. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tó sponsor ẹ̀ lọ́wọ́ ó rèé: Dayo Agboola Radio TV, ẹ máa rí mbẹ̀, ò lẹ́rí yẹn. Yes, Dayo Agboola Radio TV, àwọn power ẹ̀. Ẹ tẹ́ bá wo bí, ẹ máa rí Glorious Catering Service, wọ́n power ẹ̀, àwọn lẹ́rí yẹn. Tẹ́ bá wo àárín yìí, ẹ máa rí Rehoboth Print Line, wọ́n power ẹ̀. Tẹ́ bá wo bí, ẹ máa rí Queen's Collection, wọ́n power ẹ̀ o. Tẹ́ bá wo bí, ẹ máa rí Pleasant Services, wọ́n power ẹ̀. Àwọn tẹ́ power ẹ̀ nìyẹn. Tẹ́ni wọ́n fẹ́ power ẹ̀, tẹ́ fẹ́ sponsor ẹ̀, ẹ pè wá sẹ́yìn ètò, ẹ pè mí sórí 443-760-8578. Ẹ tẹ́ wà ní Canada náà, ẹ lè bá wa sponsor ètò yìí o. Ẹ̀ẹ̀kan la máa ń ṣe lọ́dún. A máa ní láti ra ẹ̀bùn fáwọn ọmọ. Tẹ́ bá lè ra ẹ̀bùn, kẹ́ ẹ ship ẹ̀ kó dé bí before that time, ọpẹ́ ni. Tó bá jówó lẹ́ẹ̀ fi ránṣẹ́, ẹ̀ bá wa send ẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà máa ń bọ̀, àwọn èèyàn náà máa bá yẹ fọmọdé lẹ́bùn là ń fún àgbà lẹ́bùn. Ẹ kí pàǹtọ̀rọ̀ owó o. Tẹ́ bá yẹ fi ẹ̀bùn ránṣẹ́, ẹ fi ránṣẹ́. Tẹ́ bá fẹ́ fowó ẹ̀ ránṣẹ́, ẹ fi ránṣẹ́. Saturday ni o, on the 15th, on the 15th, Father Christmas ó ti ń bọ̀ láti Róòmù, ó máa balẹ̀ láìpẹ́ yìí. So a ti fẹ́ kí ẹ̀bùn yìí ti wà ńlẹ̀ so that Father Christmas á lè distribute ẹ̀ fáwọn ọmọ lẹ́jọ́ yìí. Ẹ wá gbórin, ẹ̀yin náà ẹ wá bọ̀, ẹ wá kọrin gbólógbó àwọn èèyàn tí wọ́n wọlé o. Ẹ ṣé. Fúnmilọ́lá Adétúndìmú, ọmọ Adédèjì, ọmọ Ríṣàwẹ̀, ọmọ Ọ̀ṣọ́bùkọ́lá lẹ́gbẹ́ òdìlú Lẹ́ṣà. Màá play orin ọjọ́ ìbí rẹ bẹ́ẹ̀. Màá play orin ọjọ́ ìbí rẹ. Òkú ọdún o, àṣèyíṣẹ́ mìíràn. Ó pé 50 years, ó pé 50 years lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ó ṣe golden jubilee. Kò yí sí òkè hàn rí decade 5 láyọ̀ àtàlàáfíà. Olúwa bá ṣeun, Olúwa bá ṣeun, àdúpẹ́, àdúpẹ́. Bákan náà, à ń kí tó Tolú Ọ̀ṣọ́, ó pé 23 years, decade 2 àtọdún 3. À ń kí òun náà. Wọ́n ní Ẹ̀rútù Ọlẹ́dẹ̀ Adéjùmọ̀, ó ní happy birthday Ariasma, 200 years, ọdún kan, ó ní igba ọdún ọjọ́ kan ni o. Olùṣesí Olúwatósìn Àdùkẹ́, àwọn tèmi láti Canada, wọ́n gbórí wọlé. Susanna Ọ̀ṣọ́, Susanna Ọ̀ṣọ́, ìyá Tolú ló gbórí wọlé yẹn o láti Ìbàdàn. Ìyàwó Èkìtì, mo kí yín o. Ẹ kú ọdún, ẹ kú ọdún Tolú. Bẹ́ẹ̀ bá tiẹ̀ send birthday cake mi, ẹ lè send nǹkan tá a máa ṣe Father Christmas fáwọn ọmọ, kò sí wàhálà. Olúmídé Babson, mo rí yín o, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà. Bóò ni, bóò ni? I can see you, I can see you, I can see you. Iye èmi rẹ ni o, èmi rẹ ni o. Fúnmilọ́lá Adétúndìmú, ẹ ṣeun. Ẹ yín náà lè sponsor program wa o.
Night of 1,000 Praises ni. Ẹ rí i pé n ò kúrò lórí ẹ̀ torí pé ọ̀sẹ̀ 2 ló kù báyìí, kò sí ẹ̀fọ́sẹ̀ 2, ọjọ́ 12 ló kù. Ẹ lè sponsor ẹ̀ ibikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ni ẹ lè sponsor ẹ̀, á fún yín l'account ẹ máa sanwó sí. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ lè rẹ̀bùn tàbí kẹ́ ẹ ship ẹ̀ tàbí kẹ́ ẹ sponsor ẹ̀, ẹ á sọ bẹ́ẹ̀ ṣe máa ṣe fún wa. Ẹ̀yin tẹ́ wà ní Maryland náà, ẹ lè bá a ṣe bákan náà. Gbogbo yín mo kí o, December yóò ní dìwà mẹ́rù lọ.
December tó ń bọ̀ lọ́nà, kò ní dìwà mẹ́rù lọ. Ọdún ọdún ìyá mi rìn gidi.
Faith Adéọlá Rogers, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́yá náà rèé láti Dayọ̀ Agboola Radio TV, Baltimore làá fi kalẹ̀ sí nípínlẹ̀ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ee, Olùṣesí Olúwatósìn Àdùkẹ́, wọ́n ní ẹkú ìpalẹ̀mọ́ Night of 1,000 Praises. Bẹ́ẹ̀ ni o, àṣálẹ̀ 1,000 ìyìn. Ẹ̀yin tẹ̀ wá Canada ń bẹ̀rù náà, ọjọ́ yẹn náà ẹ gbúdọ̀ login. A máa ṣe live ni, a máa gbé live. Bí rédíò wa bá ṣe ń gbé ní live, bẹ́ẹ̀ náà lè máa wò lórí péjì wa live. Bákan náà ẹ máa rí lórí YouTube. Bẹ́ẹ̀ ni, àṣálẹ̀ 1,000 ìyìn. Ẹ onímọ̀rọ̀ yìí ni pé ẹ bá fi nǹkan ránṣẹ́ ká fi fún àwọn ọmọ iye fún iléeṣẹ́ wa o, iye fáwa aláwọ̀ èèyàn tán sponsor ẹ̀ lóríṣiríṣi. Mo sọ fún yín, Pleasure Services wọ́n sponsor ẹ̀, Rainbow Print Line wọ́n sponsor ẹ̀, Queens Collection wọ́n sponsor ẹ̀, Glorious Service Catering Service wọ́n sponsor ẹ̀, àti Dayo Agboola Radio TV. Gbogbo wa náà la sponsor ẹ̀, àwa náà la fowó ra ẹ̀bùn. Tẹ́ bá fẹ́ join wa, ẹ gbìyànjú kẹ́ join wa. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Báyìí, ẹ jẹ́ kí n sáré lọ, kí n lọ ju orin ọjọ́ ìbí fún àwọn ọlọ́jọ́ ìbí. Fúnmilọ́lá Adétúndìmú, kí n fún lórí ọjọ́ ìbí. Tolú Ọ̀ṣọ́, kí n fún lórí ọjọ́ ìbí. Adẹ́nìkẹ́ Méṣe tí bá ṣe mọ́mì wa, ẹ mọ̀ kú ìnáwó ọjọ́, mo rí yín o. Mrs Adẹ́nìkẹ́ Méṣe tí bá ṣe, Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà o. Bó o ní ẹ̀kú àbọ̀, ṣáàfíà lẹ́wà? Ẹ sọ fún wa pé ìṣènáwó kágbé ń jáde sórí ètò. Ẹ wo àwọn tó ń ṣe ọjọ́ ìbí lónìí, orí ọjọ́ ìbí wọn rèé. Let's go there.
Very, very many happy returns.
Mo lórí ọjọ́ ìbí rèé fún Fúnmilọ́lá Adétúndìmú àti Tolú Ọ̀ṣọ́. Mo ní tẹ́ bá lẹ́nikẹ́ni tó ń ṣọjọ́ ìbí, ẹjẹ́ á mọ̀, bóyá ọmọ yín ni, àbọ̀rẹ́ yín, àbárabiṣẹ́ yín, àbábúrò yín, àbọ́kọ yín, àbíyàwó yín, kódà bójọ̀ta yín ni, ẹ jẹ́ ká mọ̀, a ó bá yín kí wọn. Abdulsalam Suliat Bọ́láńlé, mo kí yín o. Ìyá Jubri, ìyá àbèjì, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́yàrá o láti Dayọ̀ Agboola Radio TV. Bó oníṣẹ́ wa Ruth Ọ̀làdé Adéjùmọ̀, wọ́n ní happy birthday Tolú, wishing you many of it in Jesus' name, amen. Ọ̀rọ̀ jáde, àṣẹgbọ́kadà tẹ̀lé lẹ́yìn yìí.
You look so good, you look so bright, everyone is talking about you. Birthdays come once in a year, and I know you want to celebrate. Ooh, yeah, I wish you a happy birthday. Ooh, yeah, very, very many happy returns. Ooh, yeah, I wish you a happy birthday. Ooh, yeah, very, very many happy returns.
Tí ẹ bá ń gbọ́ wá níbi tí ẹ bá wà, Mrs Ọ̀ṣọ́, Mrs Susan Ọ̀ṣọ́, ìyá Tolú, òrè òrè ọjọ́ ìbí rèé o. Tí ẹ bá ń gbọ́ wá níbi tí ẹ bá wà, Reverend Mrs Fúnmilọ́lá Adétúndìmú, ọmọ Ríṣàwẹ̀, ọmọ Adédèjì, ọmọ Ṣọ́bù lẹ́gbẹ̀ẹ́dì níléṣà, orin ọjọ́ ìbí yín rèé o. Tẹ́ bá ń gbọ́ wa, ẹ̀yin èèyàn wa tẹ́ ń wọlé, ẹ bá mi kí wọn kú ọjọ́ ìbí.
Yẹ́sìkẹ́ oníbẹ̀dẹ̀ wọn rèé. Mo ní tí ẹ bá lẹ́ni tó ń ṣọjọ́ bí ni, bójú ọ̀rẹ́ yín ni o, bójú ọmọ yín ni, bójú ọkọ yín àbíyàwó yín, bójú màmá yín àbí bàbá yín, tó bá jọ̀tá yín gan-an dánwò, ẹ jẹ́ ká mọ̀, a máa bá yín kí wọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọmọ ọlọ́jọ́ bí yẹn ló wọlé yẹn, Fúnmilọ́lá Adétúndìmú. Ó ní, "Of course, mo ń gbọ́ yín very well, ẹ ṣé." Ó ń dance to it, ó ń dance to it, bẹ́ẹ̀ ni. Ó ní ọjọ́ ìbí méjìlá máa jù síta torí pé na my person, na my person, na my person ló ṣọjọ́ bí. Èmi á máa pè é lábúrò mi, á nírọ́, á lóun iṣẹ́ àbúrò mi. Àbí ẹ̀ẹ́dọ́ bí ní July àtẹ̀ẹ́dọ́ bí ní November, oṣù mélòó nù? Ó kéré ó pọ̀ bí oṣù 4. Ìgbà táwa ti mú mi, tá a ti mú mi, tá a ti jẹ̀kọ́ ayé, kò ní ìdáyé ń gbà o. Ìfẹ́ gbà pàbúrò mi lòun. Yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́ ló bí à ẹ ẹ.
Very, very many happy returns. Ooh, yeah. I wish you happy birthday.
Ẹgbẹ́ kọ́ o. Wọ́n ní lágbájá jù ọ́ lọ. Oní ìṣèbọ́jọ́ kan ló fi jù ẹ́ lọ. Ọjọ́ kan yẹn, ó yá wá fi ọ̀bẹ gé kúrò. Àwa tá a pé 50 ní July 8, ìwọ pé 50 ní November 27 àbí 28 ni. Òbí ọjọ́ yẹn wàá kọ́ ka August, September, October, kó ló wá ka November, ó di oṣù 4 gbáko gbáko, oṣù 4 àbọ̀, oṣù 5 nù. Ètò mi Fabian Innocent, ètò mi Fabian Innocent, welcome to the show. December 1st. Díẹ̀ ló kù, ìbá pọ̀ṣù 5 gbáko, ìbá lọ jẹ́ bíi December 8 ni, ìbá pọ̀ṣù 5 gbáko. Àyẹ́ you see December 1, yes o. Orí ọjọ́ bí àkọ́kọ́ rèé o, máa ṣe ní méjì torí pé na my person dey do birthday. Àwọn ti tèmi nìyẹn. Yes kẹ, yes Colombia, yes.
Very, very many happy returns.
Let's go there. Bó o bá ṣe wà ń bẹ̀, oúnjẹ bẹ́ẹ̀ de tèmi kò ṣípù ẹ̀.
Eke Hosanna, s'Ẹlẹ́dùmarè, Eke Hosanna o. Eke Hosanna, s'Ẹlẹ́dùmarè, Eke Hosanna o. Eke Hosanna,
S'Ẹlẹ́dùmarè, Eke Hosanna o.
Eke Hosanna,
Eke Hosanna s'Ẹlẹ́dùmarè fún ọjọ́ ìbí Fúnmilọ́lá Adétúndìmú, fún ọjọ́ ìbí Tolú Ọ̀ṣọ́. Fúnmilọ́lá Adétúndìmú, ó ní you have to come for a visit. Máa wà, ìwọ ra ticket, máa wá. Gbogbo rédíò station wa náà la máa kó wá, máa ṣe live ń bẹ́ẹ̀ ni, live and direct. Ìwọ ra ticket, máa gbọ́ dídé lẹ̀. Ọjọ́ wo ló fẹ́ wá? Wọ́n wá. Kí lè gbó ṣe tí òrojú wá mi? Wọ́n ní eléyìí kankan rárá àrùn gbàdúrà ìhùn mọ̀ ẹ̀ wá wá. Ìwọ tó bá gbé dèjèṣà ò lè gẹ́ẹ̀tì ẹ̀. Wọ́n ní eléyìí kankan rárá àrùn gbàdúrà ìhùn mọ̀ ẹ̀ wá wá. Ẹ̀ kí mò ń wá tẹ́lẹ̀. Wọ́n ní eléyìí kankan rárá wà jẹ́ àgbàdo. Ó nìkan ní mò ń wá tẹ́lẹ̀ náà nìyẹn. Yẹ́sìkẹ́. Ee, Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní Tolú also is from Èkìtì and Ìjẹ̀ṣà. Ọbẹ̀ bá mi pin ni àkó ti rí. Ọbẹ̀ bá mi pin ẹ̀yin ọmọ Iléṣà àtọmọ Ìjẹ̀ṣà ní Tolú náà, ọ̀rẹ́ ọ̀dà bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, ẹ ṣé, àwọn Ìjẹ̀ṣà náà yọjọ́ bí lónìí àtèkìtì. Yẹ́sìkẹ́, ó kọjá bẹ́ẹ̀.
Ẹkú àṣeyẹ, ẹ̀mí aṣọ ẹ̀.
Ọbọ̀, mo rí yín o. Àwọn ti Power House, mo rí yín, ẹ kú àbọ̀. Hey. Ruth Ọláìdé wọ́n ní yes, his mom is Ìjẹ̀ṣà while his dad is Èkìtì kété like you. Ìmọ̀ mi Ìjẹ̀ṣà ní bá mi Èkìtì. Tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, èdè Ìjẹ̀ṣà mo fi ṣètò. Mo ní mò ń bọ̀, mo mú èdè Èkìtì náà bọ̀, máa wá fi ṣètò. Ń gbọ́ báyà wà tó wá lo ti China, màá tún lo ti Germany, àbí ọkọ̀ tí wọ́n ní wọ́n yàn tọ̀kọ̀tọ̀ tọ̀kọ̀mọ̀tsá tàkàwọn àlùbọ̀tọ̀ ti China. Mo fún yín díẹ̀ lẹ́gbọ́n bẹ̀ yẹn, díẹ̀ lẹ́gbọ́n bẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gbọ́ kọ́ èdè Chinese, ẹ̀ lè gbọ́. Àwa tá a gbọ́ báyìí la lè sọ. Nǹkan mo sọ yẹn ni pé happy birthday, happy birthday, happy birthday, Akínwálé Tósìn Elizabeth. Mo kẹ́yìn náà o. Elizabeth méjì wọlé lẹ́ẹ̀kan náà. Adépẹ́jú Elizabeth ó bọ̀, wọ́n wọlé. Akínwálé Tósìn Elizabeth, àwọn náà tún wọlé. Mo kí yín o, mo kí yín lédè China, Chinese gan. Ń tọ́ pọ̀ tí àtàpá ń mo kí yín lẹ́kàbọ̀ ló jẹ́ bẹ́yẹn.
Ẹ ké Hosanna s'Elédùmarè. Ẹ ké Hosanna o. Ẹ ké Hosanna s'Elédùmarè. Ẹ ké Hosanna o. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day.
Seriously, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀, ó ṣàforíforí. Hey!
Èmi lọ́jọ́ ìbí yẹ, ẹ kú àṣeyẹ, ẹ̀mí àṣẹ.
Ẹ̀yin tí ẹ bá ẹ̀ṣẹ̀ ń wọlé, bóyá playback lẹ́yìn tí ẹ ń gbọ́ àbí ẹ̀ṣẹ̀ ń worí ètò. Ṣọ́lì níran, Ṣọ́lì níran, mo rí yín o. Mo lẹ́yìn tí ẹ bá ṣẹ̀ ń wọlé, orí ètò Ṣọ́wọ́yá náà láwà láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ mọ̀jọ́ yà yín lẹ́nu pé ẹ̀ ń gbọ́ orin birthday. Àwọn méjì ni wọ́n ṣọjọ́ bí lónìí. Àwọn méjì ni wọ́n ṣọjọ́ bí lónìí. Fúnmilọ́lá Adétúndìmú, ọmọ Adédèjì, ọmọ Ríṣàwẹ̀, ọmọ Ọ̀ṣọ́bùkọ́lá lẹ́gbẹ̀ẹ́dì lúlẹ̀ṣà, ó ṣe 50th birthday, December 1 ni. Bákan náà, Tolú Ọ̀ṣọ́, ọmọ wọn lẹ́kìtì, òun náà ṣe 23, 28, 23rd birthday lónìí, ọdún 23 lónìí. Òun lẹ ṣe ń gbọ́ eléyìí. Mo ní tẹ́ ẹ bá lẹ́nikẹ́ni tó ń ṣọjọ́ bí, tẹ́ ẹ bá ti wá sórí ètò, ẹ jẹ́ á mọ̀, á bá yín kí wọn. Ebi ìgbádùn tí yín làwọn wà fún, ìgbádùn tí yín níṣẹ́ ti wà. Bójú ọmọ yín ni á bá yín kí wọn, bójú ọ̀rẹ́ yín ni á kí wọn, bójú ọkọ yín ni á kí wọn, bójú bàbá yín ni á kí wọn, bójú ìyá yín ni á kí wọn, bójú ọ̀tá yín gan á bá yín kí wọn. Ẹ̀yẹn ṣáà ti fún wa lórúkọ wọn, á kí wọn. Yes, Ṣọ́lí níran, mo kí yín o, ẹ kú àbọ̀.
Congratulations. Happy birthday to you.
Hey.
Happy birthday to you.
Happy birthday to you. Oto, Oto, let's go. Ẹ bàbá aládùúrà rèé, Akéde àárọ̀ ọmọ Olúléṣà.
Bèbè yìí ká túbọ̀, ẹ bá mi wá túbọ̀ lọ bèbè dé o.
Kí ló dé táwọn ọkùnrin máa ń kọ̀rọ̀ nípa bèbè?
Ẹ bá mi wá tún.
Mo lórí ìfẹ́ náà la wà lónìí. Mo ní olórin mẹ́ta níbí ló pé bèbè náà lọ kọ nípa kí ló dé. What can fà á, kí ló fà á? Bùnmi Ògúnfẹ̀yìntì mí, mo rí yín o. Bùnmi Ògúnfẹ̀yìntì mí, ẹ kú àbọ̀ sórí ètò. Àyà wọn lúlẹ̀ṣà, mo kí yín o, ẹ kú àbọ̀, ṣáàfíà lẹ́wà. Èé, ó ṣá prápra. Bùnmi Ògúnfẹ̀yìntì mí, ẹ kú àbọ̀.
Ẹni mi rọ̀rọ̀ yìnyín kò bá mi kí bèbí. Ẹni mi rọ̀rọ̀ yìnyín kò bá mi kí sùn bọ̀ mi. Bèbí kan olólùfẹ́ ọmọ rẹ̀ ẹ bá mi wá sùn bọ̀.
Ẹ gbọ́, kí ló mú Sùnbọ̀ náà tó lọ sán bèbè? Ah, ah. Sùnbọ̀ sán bèbè, what can fà á? Adénìkẹ́ Ajíbádé Abọ́líṣàdé, àyà tó yín star, mo rí yín o. Àwọn feminic nìyẹn ṣẹ́wà. Ìyá Stella, ìyá Victor, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ṣọwọ́ yálẹ̀ tó ń lọ lọ́wọ́ o láti Dayo Agboola Radio TV. Tí ẹ bá wojú aago yín, aago 2 ó kọjá ìṣẹ́jú 18. Ẹyin ànípẹ́ mọ́ round up díẹ̀díẹ̀ náà. Ṣùgbọ́n kí n tó round up lónìí, mo sọ fún yín pé ọ̀rọ̀ ìfẹ́ náà ni. Ṣùgbọ́n àwọn olórin tá sọ̀rọ̀ nípa bèbè, àwọn mẹ́ta, ìdí náà sọ̀rọ̀ nípa bèbè, òun náà la fẹ́ mọ̀ ń máa gbé sí kó tó di pé a kúrò lórí ètò lónìí. Yéé, àwọn kú oníbèbè, bèbè, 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 bèbè. Ẹ gbọ́, kí ló ń jẹ́ bèbè náà? Ọ̀pọ̀ nínú yín ò mọ nǹkan tó ń jẹ́ bèbè. Mo fẹ́ èèyàn mẹ́ta, ẹ sọ tó ń jẹ́ bèbè fún mi. Èèyàn mẹ́ta, mo mọ̀ pé ẹ̀ lè mọ̀, ṣùgbọ́n mo fẹ́ kí èèyàn mẹ́ta ó try. Á wá sọ nǹkan tó ń jẹ́ bèbè. Fúnmilọ́lá Adétúndìmú, ó ṣí ó ṣí. Ìyẹn kọ́ ló ń jẹ́ bèbè. Ọmọ nǹkan tó ń jẹ́ bèbè. Ó dẹni kíní tó sọ tó ń jẹ́ bèbè, wọ́n ṣí. Èèyàn mẹ́ta kó sọ ìtumọ̀ bèbè fún mi, bèbè. Bàbá aládùúà ó ti kọ bèbè. Ẹlòmíì ló tún kọ bèbè yìí o.
Bẹ́ẹ̀ni lè tàn sí màmá.
Jẹ́ kí n máa gbádùn, kí n máa sùn nẹ́nẹ́.
No, no, no. Tẹ́kẹ̀tẹ́kẹ̀tẹ́ jìgìjì bámbám túbà nánà ọmọ fẹ́lẹ̀lẹ̀. Ọmọ dúdú pélémọ pélémọ Cinderella.
Ọ̀dà àlà.
Come on, talk to me baby, ọmọ wálé sọjí.
Òkè Fúnmilọ́lá Adétúndìmú orí ìrántí ìlẹ̀kẹ̀ táwọn obìnrin so mọ́dì ló ń jẹ́ bèbè o. Wọ́n á ló sán bèbè. Mélòó ló sán? Mẹ́ta ni, mẹ́rin ni, àbí mẹ́jọ? Ẹ bèbè, nǹkan ló ń jẹ́ bèbè nìyẹn. Ìlẹ̀kẹ̀ táwọn obìnrin sán mọ́dì yẹ́sìkẹ́. Kí ni purpose ìlẹ̀kẹ̀ yìí? Á ń wọ̀n mọ́. Hey, Ruth Ọládé Adéjùmọ̀, only the bead on top of the hip, but it's bigger than ordinary beads. Okay, Fúnmilọ́lá Adétúndìmú ó ní méje ni, ó ní bèbè méje, ìlẹ̀kẹ̀ méje tó tò tẹ̀léra wọn, seven, méje. Bẹ́ẹ̀ ni, o ò lè lò lẹ̀kẹ̀ kan kó ló lo bèbè, irọ́. Bó o lo méjì, irọ́. Bó o lo mẹ́ta, irọ́. Bó o lo mẹ́rin, irọ́. Méje, seven ló ń jẹ́ bèbè. Hey.
Ọmọ jẹ́ ká gbà.
Okay now.
Báwo ló ṣe jẹ́ ọmọ jòjòló? Ó bá mi baby, I'm dying. Step by step we move.
Ó ní mo ṣe Yorùbá tàgbà Mrs. Efe Agboola, remember, mo lọ́ọ́ pò ṣe Yorùbá. Àwọn Yorùbá abroad ló ṣe, àwọn authentic Yorùbá rèé. Àwọn tá a ṣe Yorùbá tá a tún ṣe àgíríkì. Ńgbà tán béèrè pé kí láwọn fi Yorùbá ṣe, aláwọ̀ máa fi pé aláwọ̀ máa fi pọ̀fọ̀ wọ́n lá Gíríkì ńkọ́, aláwọ̀ máa fi jáwé. Ah, ń bọ̀ lóye Yorùbá àti ẹ̀dẹ́ kí náà fún Yorùbá ń gbà ń bóyá C4, àwọn tá a gba A1 minus A1. Hey! Kẹ̀kẹ́ ó yá
Tó bá dalẹ̀ o.
Lálẹ́.
Ọlọ́mọge
ṣí kàtàkàtà pé mi lè tàn sí màmá, jẹ́ kí n máa gbádùn, kí n máa sùn nẹ́nẹ́. Oyèwọ̀ Adésànyà Ọláìdé, mo rí yín o. Oyèwọ̀ Adésànyà Ọláìdé, mo rí bí ẹ ṣe ń wọlé, ẹkú àbọ̀. A1 ẹ tí wọ́n bá gba A1, A half lè ní gbàngbà yẹn, àdúgbò ọ̀gbẹ́ ọgbà kankan náà.
Bùnmi Ògúnfẹ̀yìntì ní mo rí yín o. Èé, fílẹ̀ bẹ́ẹ̀, fílẹ̀ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, mo fẹ́ bẹ́ẹ̀. Èé. Kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Morning, Ajawe, I can see you. God bless you. Mo ní nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, ọ̀rọ̀ ìfẹ́ la bẹ̀rẹ̀ lé lórí. Mo lárákùnrin kan wà, kò ga ju ẹsẹ̀ bàtà 2, ó sì fẹ́ ọmọbìnrin rọgbọdọ̀ tí yẹn fẹ́ wọ 6 feet. Wọ́n wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ìyàwó ẹ̀ pé kí ló dé tó jẹ́rú arákùnrin ló fẹ́? Ó lóun ò fẹ́ owó ẹ̀. Ó ní kódà yàrá kan ṣoṣo ló ní, kódà kò ní kẹ̀kẹ́, ṣùgbọ́n òun nífẹ̀ẹ́. Ẹgbọ́n ṣerúfẹ́ bẹ́ẹ̀ sì wà ní ayé yìí. Yorùbá ni o, wọ́n ṣe wedding ẹ̀ ó lárinrin ẹ́. Ọ̀rọ̀ fẹ́ẹ̀ náà la yí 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 tàbí yí lórí bèbè. Mo wá ní àwọn olórin mẹ́ta tí mo mọ̀ wọ́n kọ́ bèbè. Ìkan rèé, jẹ́ kí n máa gbádùn, kí n máa sùn lẹ́lẹ́. Bóyá eléyìí kọ́.
Sọ̀ngbé, Sọ̀ngbé, Sọ̀ngbé.
Orin a máa ń kọ́ ń gbà wá kékeré eléyìí.
Ọ̀ṣẹ́ sọ́ sí mi, ọ̀ṣẹ́ jù sí mi, bí màmá ṣe bí ẹ, bẹ́ẹ̀ náà ṣe bí mi. Kí ló ṣe nírú mọ́?
Ẹ ti gbọ́, wọ́n ní bèbè ńlá ló máa ń jẹ́ kìdí ṣe rúmọ̀rúmọ̀. Kí epé ti gan ló tóbi bèbè tó bá gbé bẹ̀ ní yẹ́sẹ̀. That is agape love.
Ẹja ńlá ṣomi. Kí ló ṣe yírù mọ́? Bèbè ńlá ṣe yírù mọ́. Wọ́n sọ bèbè sí mi, wọ́n jó bèbè sí mi.
Ó lẹ́gbọ́n yẹn, wọ́n sọ bèbè. Tí wọ́n bá sọ bèbè yẹn, téèyàn bá ti rìn lọ, á máa lọ lókè lọ sódò. Torí pé ìlẹ̀kẹ̀ ni á máa gbára wọn. Yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́, yẹ́sìkẹ́.
Ẹ wá mú jó bèbè ńlá níbi kí Yẹmí ti gbé ṣeré òde. All the bubbles come with me, all the babies come with me. Put your hands in the air, check your baby very well. All the campus lady, all the campus bobo. Everybody follow me,
Káwa lọ níjó bèbè ńlá.
Kí ló ṣe nírú mọ́?
Bèbè ńlá ṣe ní rúmọ̀rúmọ̀.
Kí ló ṣe nírú mọ́?
Bèbè ńlá ṣe ní rúmọ̀rúmọ̀.
Kí ló ṣọ̀rú rẹ̀ lẹ́?
Òjò ńlá ṣọ̀rú rẹ̀bẹ̀rẹ̀bẹ̀.
Kí ló ṣọ̀rú rẹ̀ lẹ́?
Òjò ńlá ṣọ̀rú rẹ̀bẹ̀rẹ̀bẹ̀.
Oníṣòmi rògbò.
Ẹja ńlá ṣomi rògbò.
Kí ló ṣe yírù mọ́? Bèbè ńlá ṣe yírù mọ́. Ó sọ bèbè sí mi, ó jó bèbè sí mi, ó sí bèbè sí mi, ó sọ lẹ̀kẹ̀ sí mi. Àwọn bèbí ṣe pa mí, èmi kò ní ìgbà fún wọn bí mo ṣe wá máa tún padà lọlé. Ẹ má sọ ìlẹ̀kẹ̀ kékeré, ìlẹ̀kẹ̀ kékeré ò lè mú mi tó bá ti já kò séyìí tó kàn mí.
Ó jẹ́
Bí bọ̀bọ̀ ẹ mú, ìwọ ọmọge tó wò mí. Ó jẹ́ bí bèbí ẹ mú, ìwọ bọ̀bọ̀ máa fi para. Put your hands in the air, check your baby very well. All the campus babies, all the campus gangan. Everybody follow me, káwá lọ jùlọ bèbè ńlá. Kí ló ṣe yírù mọ́? Bèbè ńlá ṣe yírù mọ́. Kí ló ṣe yírù mọ́? Bèbè ńlá ṣe yírù mọ́. Kí ló ṣọ̀rú rẹ̀ lẹ́?
Òjò ńlá ṣọ̀rú rẹ̀bẹ̀rẹ̀bẹ̀.
Kí ló ṣọ̀rú rẹ̀ lẹ́?
Tẹ́ ẹ bá rántí àwọn orin la máa ń kọ́ ńgbà tá a máa ń ṣeré ìparí ọdún. Ẹja ńlá ìṣomi rúgbúrúgbú.
Kí ló ṣe yírù mọ́?
Èbè ńlá ṣèdí rúmọ̀rúmọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣeré ìparí ọdún, ẹ̀yin tẹ́ ẹ lọ sí sùkúù tí ṣe pé dádì yín ló máa mú yín lọ, dádì yín ló máa mú yín padà, ẹ rójú ayé, ẹ rójú yín. No end of year activity, so you don't know any of our àṣà. Ó mà ṣe o, ìṣèjú mẹ́yọ̀ bọ̀bọ̀ èmi ibi ẹ bá ti ti skul bọ̀ gan, wàá tún ti rẹ̀ pàtí búrẹ́dì sápò, ẹ̀pà àti gàrí, wàá mọ̀ bújẹ, wàá mọ̀ bújẹ lójú ọ̀nà, ẹ̀ máa fẹsẹ̀ gbá títì.
Àwọn tó bá ti ṣe ọ́ tẹ́lẹ̀ nínú school, ibẹ̀ ló ti máa dájọ́ fún wọn. Wọ́n á ní eré rèé, ìjà rèé, mú kan bẹ́ẹ̀ tó bá wú ẹnu méjèèjì. Wọ́n tó bá mú ìjà báyìí wá, wọ́n tó mú jà tó ìgbà kó lè jà, àjẹkù ìyà ló jẹ. Wọ́n tó méré, wọ́n á tún àwọn èèyàn kan máa ọ̀lẹ ọ̀lẹ, wọ́n á tún lù ọ́. Ẹ̀yin náà ṣerú ẹ̀ ń gbà wọn, daddy ni ó mú ẹ lọ, mummy ni ó mú ẹ lọ school, mummy ni ó tún wá mú ẹ padà. Ó lè mọ̀rú àwọn orin eléyìí. How will you know it? Lóde.
Because of the thing wey you dey
Ṣùgbọ́n ẹ láǹfààní ẹ̀ láti gbọ́ lórí Dayo Agboola Radio TV.
Obìnrin mélòó ló mọ̀ ní ẹ̀yìn gan tó ń jú bèbè tó yẹ? Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Kí ló ṣọ̀rú rẹ̀ bẹ́? Ọjọ́ ńlá ṣọ̀rú rẹ̀ bẹ́. Kí ló ṣọ̀rú rẹ̀ bẹ́? Ọjọ́ ńlá ṣọ̀rú rẹ̀ bẹ́. Wọ́n ní ṣomi rògbò. Ẹja ńlá ṣomi rògbò. Kí ló ṣe irú mọ́? Bèbè ńlá ṣe irú mọ́. Yeah, Brother Star, ọ̀gá ẹlẹ́rìn mi. Kí n já wọn sí náà, lọ́wọ́ dá wọn náà. Ẹ̀yin tèmi, oṣù lásìkò, Unilag, let's go. Ẹ̀kọ́ máa bó ṣe ń lọ, bó ṣe lọ, ṣáàmù ọmọ ọgọ́dà mọ̀ ní ọtí gbọ́. Ṣòyí ẹ bẹ́yẹ, kò ṣàrẹ́sì.
Ó ti já dànù.
Bébí ẹ̀dá, ó tún dà.
Ó ti já, ó ti já.
Ọmọ ti já bèbè.
Já bèbè.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bùrúwìyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Yes, bóyá jẹ́ nìyẹn o, bóyá jẹ́ nìyẹn, bóyá jẹ́ nìyẹn. Mo ní mo fẹ́ pa owó ẹ̀ kí n lè advertise program yìí lẹ́yìn ẹ̀ a close nìyẹn. Mo ní bó bá ṣe wù mí mo ṣe lè ṣe é. Ó bó wù mí máa tún bí eégún, bó wù mí máa fọ́n bí òòṣà. George Olúwatúyì, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Bùkọ́lá, Bùkọ́lá, ẹ ṣé bàbá Bùkọ́lá rìn, ṣé Bùkọ́lá rìn ni? Bùkọ́lá Akínlóye, mo rí yín o, Bùkọ́lá Akínlóye, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wo, mo ní ètò yìí, program yìí, Night of 1,000 Praises ní àṣálẹ́ 1,000 ìyìn, níbi tá a ti máa fi orin yin Olúwa lógo. Ìwọ tó fẹ́ wá yin Ọlọ́run, àyè wà fún ọ o. Ìwọ tó mọ instrument play, àyè wà fún ọ. Ìwọ tó yẹ pé o fẹ́ pàtẹ́wọ́ ni, àyè wà fún ọ. Àwọn olórin káàkiri ní Maryland, àwọn náà ń bọ̀ o lórí ètò náà. Tẹ́ bá wò ó, Samis Dayo Agboola Diamond Production náà ṣe. Àwọn tó ṣagbátẹrù ẹ̀, Dayo Agboola Radio TV, a wà lára àwọn tó sponsor ẹ̀. Glorious Catering Service, wọ́n wà lára àwọn tó sponsor ẹ̀ o. Tẹ́ bá wò ó, Robot Line Printing, wọ́n wà lára àwọn tó sponsor ẹ̀. Queen Collection, wọ́n wà lára àwọn tó sponsor ẹ̀. Pleasant Services, yes, wọ́n wà lára àwọn tó sponsor ẹ̀. Bákan náà, afẹ́ ẹ̀yin èèyàn tẹ́ bá lè bá wa sponsor ẹ̀ náà, ẹ lè bá wa sponsor ẹ̀. Àní ẹ mówó wá, ẹ rẹ̀ ẹ̀bùn wá, ẹ̀bùn tá a fẹ́ fáwọn èèyàn, ẹ̀bùn tá a fẹ́ fáwọn èèyàn tó yẹ pé òun á máa pín fún wọn. Ẹ bá rà wá, ẹ bá rà wá, ẹ dẹ̀ lè ra ẹ̀bùn, ẹ dẹ̀ lè mówó ẹ̀ náà wá, a máa rà fún wọn. Ẹ wo àwọn olórin tí wọ́n ń bọ̀, gbogbo àwọn olórin nípínlẹ̀ Maryland, àwọn tí láwọn ń bọ̀, wọ́n dẹ̀ máa wá, wọ́n sọ pé àwọn máa wá. Ẹ wo, ẹ jẹ́ n dárúkọ àwọn tó wà níbí. Ẹ tẹ́ bá wa pọ́ọ̀sì yín, Speechless nìyẹn, Speechless. Èyí tó tẹ̀lé, Máyọ̀wá Ọjà Ọmọ. Èyí tó tẹ̀lé, Tèmítọ́pẹ́ Òyewọlé. Èyí tó tún tẹ̀lé lẹ́gbẹ̀ẹ́, Tósìn Adúnú. Tẹ́ bá wa pàṣàlẹ̀ lábẹ́ Speechless, Mariel Akínbóyè nìyẹn o. Mariel Akínbóyè ò nìyẹn. Tẹ́ bá wo èyí tó tẹ̀lé, Abímbọ́lá Charles ní o. Tẹ́ bá wò ké ẹ̀, tẹ́ tún wò èyí tó tẹ̀lé, Rúùtù Àpáta nìyẹn. Tẹ́ bá wò sàlẹ̀, Fẹ́mi Ìbídàpọ̀, àti tó tẹ̀lé, Miracle Praise.
Ṣe rí gbogbo àwọn èèyàn iná làwọn máa wá, ẹ̀yin náà ẹ wá, open mic máa wà. Ẹ tẹ́ bá fẹ́ kọrin Christmas carol, gbogbo àwọn tẹ́ ẹ ti kọ́ ń gbẹ̀ wá kékeré tẹ́ ẹ rántí mọ́ yẹn, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lọ́jọ́ yìí. Oúnjẹ ọ̀fẹ́ ni, ohun mímu ọ̀fẹ́ ni, owó ìwòran ọ̀fẹ́ ni, owó Father Christmas ọ̀fẹ́ ni, owó ìwọlé ọ̀fẹ́ ni, gbogbo ẹ̀ ọ̀fẹ́ ni. Torí ẹ̀ náà láyé ní tẹ̀yìn èèyàn tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ wá ràn wá lọ́wọ́. Tẹ́ ẹ bá sì ní ìkànnì ẹ fún wa, ẹ máa bọ̀, ẹ jẹ́ jọ yin bàbá, ẹ jẹ́ jọ yin bàbá God, ẹ jẹ́ jọ yin bàbá God. Torí pé ètò yìí, ètò tá a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni kó tó di pé a wọ inú Christmas. Date Sátidé ọjọ́ 15 oṣù táwa náà yìí ni o, Saturday 15th of December, ní aago 4 la fẹ́ bẹ̀rẹ̀, 4 o'clock. Torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wá wà bẹ́ẹ̀, gbogbo wọn la fẹ́ kán ní àǹfààní láti kọrin, gbogbo wọn la fẹ́ kán ní àǹfààní láti yin bàbá. Bóyá o fẹ́ kéwì ni, máa bọ̀, ó bẹ wí ké, àwọn èèyàn kò lè kéwì, máa bọ̀, ẹ wá bá a kéwì. Venue ní 10710, 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Àdírẹ́sì nìyẹn o. Aago 4 la fẹ́ bẹ̀rẹ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wọlé, àtẹ̀yìn èèyàn wa tẹ́ ń wò wá, ẹ ṣé, ẹ ṣé. Yes, ẹ jẹ́ ká lọ straight. A fẹ́ máa close nu. Ẹ jẹ́ àpè bàbá wa Yínká Joel Ayéfẹ́lẹ́ MON kán máa gba àdúrà ìparí ìsìn. Ó ti tó ká mọ̀ relé. Tẹ́ wá wojú aago yín, aago 2 ó ti kọjá ìṣẹ́jú 33. Mo ráwọn èèyàn wa tán wọlé lọ́tún lọ́sì o. Gbogbo yín mo kí, gbogbo yín mo kí. Ǹjẹ́ tí dìgbà náà, ẹ ṣeun, ó dàbọ̀.